Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, a gbé ọ ga, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ẹ̀yìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ míbí láti tìkọ́ ṣe sáàdì. Ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọ̀rọ̀ rẹ jáde o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Lónìí, 30 ọjọ́ oṣù kẹwàá ọdún 2022, 30th October 2022. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ni a ti bẹ̀rẹ̀ àkòrí gbòòrò tí a pè ní "Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́?" Títòní yóò máa ṣe apá 12 rẹ̀, part 12. Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́, apá 12. Are you ready for a true revival? Náà ni ntí àti ń bá bọ̀. Ní ọ̀sẹ̀ tí ó kọjá ni a bẹ̀rẹ̀ lábẹ́ àkòrí gbòòrò ńlá pè ní pé ìsọjí ń ṣiṣẹ́ ìṣọ̀kan ara Kristi. Náà ni a bẹ̀rẹ̀, títòní yóò jẹ́ continuation rẹ̀ tí a máa sọ̀rọ̀ lé lórí nínú ìwé Hósíà orí 6, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Níbẹ̀ náà láti rí ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ bí àwọn Bíbélì, ẹsẹ̀ Bíbélì tá a lò tí ó kà báyìí wípé, "Ẹ wá, ẹ jẹ́ kí a yí padà sí Olúwa, nítorí tí ó ti fà wá ya, òun ó sì mú wa lára dá. Ó ti lù wá, yóò sì tún wa dì. Lẹ́yìn ijọ́ 2 yóò tún wa jí, ní ijọ́ kẹta yóò jí wa dìde, àwa ó sì wà láàyè níwájú rẹ̀." Ní ẹsẹ̀ 3, ó ní, "Nígbà náà ni àwa ó mọ̀ bí a bá tẹra mọ́ àti mọ Olúwa àti pèsè jáde lọ rẹ̀ bí òwúrọ̀, òun ó sì tọ̀ wá wá bí òjò, bí àrọ̀ kúrò àti àkọ́rọ̀ òjò sí ilẹ̀." Bẹ́ẹ̀ náà la kà nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 14. "Nítorí náà ni ó ṣe wípé, jí, ìwọ ẹni tí ó sùn, sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀." Àwọn ẹsẹ̀ Bíbélì méjèèjì tí a lò fún ìgbédúró àkòrí gbòòrò tí a pè ní "Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́?", apá 12 ní ti tòní. Àyànfẹ́, ìsọjí ń ṣiṣẹ́ ìṣọ̀kan ara Kristi. Ìsọjí ó ń ṣiṣẹ́ ìṣọ̀kan ara Kristi. Bí ẹ bá wo ìwé Hósíà orí 6 yìí, ní ẹsẹ̀ 1 ní abala kẹta rẹ̀, ẹ rí i pé ó tẹnu mọ́ nǹkan kan láàrin fún wa. Ó wí pé ó ti lù wá, yóò sì tún wa dì. Ó ti lù wá, yóò sì tún wa dì. Ó ní, "He has smitten and he will bind us up. He has smitten and he will bind us up." Yóò tún wa dì. Ìyún ni pé n tí ó ti fọ́nká, n tí ẹ̀ṣẹ̀ ti fọ́nká nígbà tí a ṣe àìgbọràn, nígbà tí iná ìsọjí wa lọlẹ̀, nígbà tó rẹ̀ wá. Ẹ rí i pé mo sọ fún wa wípé kò sẹ́ni tí kì í rẹ̀, kò sẹ́ni tí ìrẹ̀wẹ̀sì kì í dé, tí ò lè dé bá. Ṣùgbọ́n àwa tí a dúró de Olúwa, Bíbélì sọ wípé a ó tún agbára wa ṣe, a ó fìyẹ́ gòkè bí idì. Ó ní a ó sáré, kì yóò rẹ̀ wá, a ó rìn, àárẹ̀ kì yóò mú wa. Gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé wòlíì Àìsáyà nígbà tí a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, tí mo sọ wípé láàrin òun ni Bíbélì ti já mọ̀ wípé Ọlọ́run nìkan ni kì í rẹ̀, Ọlọ́run nìkan ni kì í sú. Nígbà tí ẹ̀ṣẹ̀ àti ìwà ìbìkítà àti ìrẹ̀wẹ̀sì àti rírú àti rírẹ̀, nígbà tí ó dé tí ó mú kí Ọlọ́run ó yí padà sí wa, nígbà tí iná ìsọjí jó lọlẹ̀, tí a ṣe tó yẹ ká ṣe, tí iná ìsọjí jó lọlẹ̀ nínú wa, tí Sàtánì ráàyè wọlé, tí ẹ̀ṣẹ̀ ráàyè wọlé. Ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ náà ló invite Sàtánì. Bí ẹ̀ṣẹ̀ bá ti wọlé, Sàtánì náà yóò wọlé. Tí ọ̀tá ráàyè wọlé, ó ní ó ti lù wá. Lẹ́yìn lílù tí Ọlọ́run bá wá lù wá, tó bá wá bá wa wí, ẹ ti mọ̀ wípé ẹni bàbá fẹ́ ni bàbá máa ń bá wí àti ṣèyún pé nígbà tí bàbá bá wá bá wa wí, tó lù wá, lílù n tó lẹ́yìn lílù ni wípé yóò wá ṣàwájọ padà, yóò tún wá dì, yóò tún wá gbéró. He will bind us up. He will bind us up again. Ẹ rí wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wòlíì Jeremiah tí ó sọ wípé, "Strike the sheep, strike the shepherd, and the sheep will scatter." Èròǹgbà àti irinṣẹ́ tí Sátánì máa ń lò nìyẹn. Nígbà tí Sátánì rí wípé bóyá iná ìsọjí ti jó àjò lọlẹ̀, Sátánì ráàyè ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan, yóò fa ìyapa, yóò mú kí ìyapa ó wà.
Yóò mú kí ara wa máa bínú síra wọn. Ẹ rí wípé Sátánì ní í ṣiṣẹ́ nígbà tí ẹ bá ti rí Kìrìsìtẹ́nì kan tó ń gbógun ti Kìrìsìtẹ́nì ẹlẹgbẹ́ rẹ̀, nígbà tí àwọn ará Kristi tí wọn ò ríra wọn bí ará Kristi, tí wọ́n ń ríra wọn bí ẹni wípé rárá o, kìí ṣe ìjọ tèmi, kìí ṣe ọmọ àjọ mi, kìí ṣe ará ilé wa, rárá, kìí ṣe ọmọ àlú mi. Àwọn tí Sátánì máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ní ìsìn, ó ní Ọlọ́run ti lù wá. Nígbà tí ó bá lù wá, nígbà tí Ọlọ́run bá fi ìsọjí bá wa wí tán, èrò tí ìsọjí àbájáde tí ó jẹ́ ni wípé yóò tún wa dì. It will bind us again. Ẹ wá, ẹ jẹ́ kí á yí padà sí Olúwa, nítorí tí ó ti fà wá ya, òun ó sì mú wa lára dá. Ó ti lù wá, yóò sì tún wa dì. It will bind us again. It will bring us to unity. Àyànfẹ́, Bíbélì sọ wípé, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé òun ó tún wa dì. It will bind us again. It will bring us together. Iṣẹ́ tí ìsọjí ń ṣe nìyẹn, to bring unity into the fold of Christ, to bring unity among brethren, to bring us together, to unify us, láti sọ wá di ọ̀kan, láti jẹ́ ara Kristi, láti jẹ́ ara rẹ̀. Iṣẹ́ tí ìsọjí ń ṣe gan nìyẹn. Bí a bá wá rí ìsọjí kankan tí denomination kan gbé kalẹ̀, tí ìjọ kan gbé kalẹ̀, tí àwọn kan gbé kalẹ̀, tí ò wá lọ́gùn fún ìṣọ̀kan ara Kristi, á jẹ́ pé kì í ṣe ìsọjí. Ìsọjí tí ó ń ṣe ni wípé ṣe ni ó ń dá wa padà, ó ń sọ wá padà dọmọ àyà, ó ń padà, ó ń jẹ́ ká a gbọ́dọ̀ ríra wa pé ara Kristi ni wá, pé Kristi ni olórí wa. Kì í ṣe wípé rárá, bàbá jí o tiwa yẹn ní táwa ń tẹ̀lé nìyẹn, ní tí olùṣọ́ àgùntàn míì bá sọ yẹn kò rárá, ní tí olùṣọ́ àgùntàn tiwa tó sọ nílé ìjọsìn tiwa yẹn, òun nìkan làwa ó tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ wa tẹ̀lé Bíbélì mọ́. Ó ní yóò èèmù Jésù nìyẹn, èròǹgbà rẹ̀ nìyẹn ní Jésù ṣe sọ nínú ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 21. Ẹ rí wípé èròǹgbà rẹ̀, èròǹgbà Ọlọ́run tí Jésù sọ nínú ìwé ìrere Jòhánù, the book of John chapter 17, I will read verse 21. Ẹ wò ó, ó ní kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan, gẹ́gẹ́ bí ìwọ Bàbá ti jẹ́ nínú mi àti èmi nínú rẹ, kí àwọn pẹ̀lú kí ó lè jẹ́ ọ̀kan nínú wa, kí ayé kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. That they all may be one, as thou, Father, art in me and I in thee, that they also may be one in us, that the world may believe that thou hast sent me. That they all may be one. Láìsí wípé tèmi ni ti Pọ́ọ̀lù, tèmi ni ti Àpólò. Èròǹgbà Jésù nìyẹn, ìfẹ́ Ọlọ́run nìyẹn. Gẹ́gẹ́ bí Ọlọ́run àti Jésù ti ṣe jẹ́ ọ̀kan, bí Jésù ti wà nínú Ọlọ́run tí Ọlọ́run wà nínú Kristi. Ẹ rí wípé nínú ìwé Jòhánù ọ̀hún bákan náà, orí 14 ẹsẹ̀ 8, Fílípì ń béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ̀ pé, "Ah, fi bàbá yìí hàn wá, bó la ìfẹ́?" Fílípì sì wípé, "Olúwa, fi bàbá náà hàn wá, ó sì tó fún wa." Jésù wá dáhùn ní ẹsẹ̀ 9 rẹ̀ wípé, bí àkókò tí mo bá yín gbé tó ti pẹ́ tó yìí, ìwọ kò sì tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì? Ẹni tí ó bá ti rí mi, ó ti rí bàbá. Ìwọ á ti ṣe wípé, "Fi bàbá hàn wá"? Jésù wà nínú Ọlọ́run, Ọlọ́run wà nínú Jésù. Bí ìṣọ̀kan ṣe wà láàárín Jésù àti bàbá rẹ̀, bẹ́ẹ̀ náà ni Jésù ṣe ń lọ́gun ìṣọ̀kan láàárín àwọn ará rẹ̀, láàárín gbogbo ọmọlẹ́yìn rẹ̀. Kò gbọ́dọ̀ sí yàtọ̀. Ẹ rárá, ìjọ tí CAC lèmi, a ò kì í bá Sẹ̀lẹ̀ ṣe papọ̀. Rárá, Sẹ̀lẹ̀ làwa, àwa ò ní bá C&S ṣe papọ̀. Rárá, ìjọ Dípà ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọ Winners. Rárá rárá, without denomination. Ní tí ìsọjí ń ṣe, ìsọjí máa ń jẹ́ kí á dàgbà kọjá ìkòríta yẹn. Àwọn tí iná ìsọjí ò bá tí ìdọ́dọ̀ wọn, àwọn ni wọ́n sì máa rí wípé rárá, ìjọ kan báyìí ní tèmi, ìjọ tàmẹ̀dò wọn ò mọ Ọlọ́run ẹ̀, rárá, àwa nìkan la mọ̀. No. In tí revival ṣe, revival makes one to grow beyond denominational differences. Ó máa ń jẹ́ kí ènìyàn ó dàgbà kọjá ètò ìjọ tàbí ẹ̀kọ́ ìjọ kan. Yóò jẹ́ kí Bíbélì, gẹ́gẹ́ bí àti gbọ́ lẹ́ẹ̀kan pé Bíbélì ni ó wàá jẹ́ manual wa, Bíbélì kan náà ni, that they all may be one, John 17:21. Kí ó ní kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan. Èròǹgbà Jésù nìyẹn.
Ẹ̀rí pé lọ́sẹ̀ tó kọjá mo ṣàlàyé rẹ̀ fún wa wípé nígbà tó dá àárín kan, Pọ́ọ̀lù ó ń rán Pétérù létí nínú bó ṣe kojú rẹ̀ nínú ní ọ̀sẹ̀ tí ó kọjá, nínú ìwé Gàlátíà orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11 rẹ̀ síwájú, pé bí Pọ́ọ̀lù bí ó ṣe pe àkíyèsí Pétérù pé àrárá o, pé kí a lè jẹ́ ọ̀kan ni. Ẹ rí wípé Jésù fúnra rẹ̀ nínú ìwé Matthew ló pe Pétérù, ló sọ wípé lórí àpáta ilé mi ó kọ́ ìjọ mi, ẹnu ọ̀nà ọ̀run àpáàdì kò sì lè borí ẹ̀. Lórí lèmi ó kọ́, ibẹ̀ gan ni wọ́n gbé ìṣọ̀kan mi kà. Ẹnìkan ò ní sọ wípé ti Pétérù nìkan lèmi ṣe tàbí ti Jòhánù, rárá, ti Kristi Jésù ni gbogbo wa yóò ṣe. Nínú ìwé ìrere Matthew orí 16 ẹsẹ̀ 18, Matthew chapter 16 verse 18, verse 18, ẹ máa gbọ́ o. Ó ní, èmi sì wí fún ọ pẹ̀lú pé ìwọ ni Pétérù, orí àpáta yìí ni èmi ó sì kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Àyànfẹ́, èdè tí wọ́n tú láàrin lédè èbó tí wọ́n lò ní church, òun ló fẹ́ dàbí ẹni wípé kò fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àárín kó yé àwọn, kí ó yé ènìyàn. If you look at another translation tó ń jẹ́ ká mọ̀ wípé this on this I say unto thee that thou art Peter, upon this rock I will build my church, that is my assembly, that I will build my gathering. Èmi yóò gbogbo àwọn ènìyàn ọmọlẹ́yìn Jésù, àwọn tí ó gba Jésù lólúwa àtolùgbàlà, that we shall be one, yóò jẹ́ kí a jẹ́ ọ̀kan. Ní tí ìsọjí tó ń ké fún nìyẹn, tí ìsọjí ń pè fún nìyẹn o. Iṣẹ́ tí ìsọjí ń ṣe nígbà tí ìsọjí ọ̀hún wá ṣẹlẹ̀, òun ló ṣe àwọn jọ ní ọjọ́ Pentecost, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Ẹ̀rí pé lọ́sẹ̀ tó kọjá sọ ìwé ìṣe àpọ́sítélì orí 2 pé gbogbo wọn wọ́n wà ní ìṣọ̀kan. Nígbà náà ni ìsọjí tó farahàn láàrin wọn. Lẹ́yìn ìgbà tí ìsọjí wá farahàn tán, ó dá ìṣọ̀kan òun padà, ó fi ìṣọ̀kan, ó jẹ́ kí ìṣọ̀kan ó rẹ́sẹ̀ walẹ̀ láàrin wọn. Ẹ rí i pé akẹ́kọ̀ọ́ rẹ̀ síwájú nínú ìwé ìṣe àpọ́sítélì yẹn síwájú wípé gbogbo wọn wọ́n sì ní ohun gbogbo ṣọ̀kan ní ìwé ìṣe àpọ́sítélì orí 4 nígbà tá a débẹ̀ ní ẹsẹ̀ 3, ẹsẹ̀ 32, pé gbogbo wọn ní ohun gbogbo ṣọ̀kan. Kò sẹ́ni tó sọ wípé rárá, tèmi leléyìí. Nígbà yẹn àwọn kan ò kílèmù. Paul ò sọ wípé ìjọ tòun ni ìjọ Kọ́ríńtì, Pétérù ò sọ wípé ìjọ tòun ni ìjọ Róòmù, rárá. Gbogbo wọn ní ohun gbogbo ṣọ̀kan. You know, they were assembly of Christ. Gbogbo wọn jẹ́ ti Kristi, ẹ̀yà Kristi ní gbogbo wọn. Èyí tí ìsọjí ń ṣiṣẹ́ lé lórí gan nìyẹn o. Bẹ̀bá wa dé ìwé ìrere Matthew orí 18, orí 18 verse 19 yẹn, Matthew chapter 18 verse 19, ẹ̀já gbọ́n tó sọ. Ó ní, mo wí fún yín ẹ̀wẹ̀ pé bí ẹni méjì nínú yín bá fi ohùn ṣọ̀kan ní ayé yìí ní ti ohunkóhun tí wọ́n ó béèrè, a ó ṣe fún wọn láti ọ̀dọ̀ bàbá mi tí ń bẹ ní ọ̀run wá. Ní verse 20, nítorí níbi tí ẹni méjì tàbí mẹ́ta bá kó ara wọn jọ ní orúkọ mi, níbẹ̀ ni èmi ó wà ní àárín wọn. Ní orúkọ mi, orúkọ Jésù yẹn nìkan ni. Jésù yẹn ò pé méjì. Èrèdí tí ọ̀pọ̀lọpọ̀ tí a ń retí, pàápàá jùlọ ẹ̀ lórílẹ̀‐èdè wa ní ilẹ̀ Áfíríkà, ní tí a fi ń do ní àwọn ìpèníjà àti ìdojúkọ tá à ń níyì, tí wọ́n fi wá máa rí wípé orílẹ̀-èdè ó sì jẹ́ orílẹ̀-èdè tán ti ń gbàdúrà, kí wá lóde tádùá àwọn ò gbà? Kì í ṣe pàdúrà ò gbà, ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gan ò sí nínú ìṣọ̀kan. Ìsọjí tó máa ń mú jáde, àbájáde ìsọjí ni wípé ìṣọ̀kan ni ó mú wá sí agbo ilé ìgbàgbọ́. Iṣẹ́ tí ìsọjí ń ṣe ni wípé kó mú ìṣọ̀kan bá ara Kristi. Nígbà tí a bá wá, tí a wà ní ìṣọ̀kan, ẹni tí Jésù sọ níbí nínú ìwé ìrere Mátíù tó sọ̀rọ̀ nípa àdúrà ìṣọ̀kan pé mo wí fún yín ẹ̀wẹ̀ pé bí ẹni méjì nínú yín bá fi ohùn ṣọ̀kan nínú ayé, when there is unity, bí ẹ bá jọ wà ní ìṣọ̀kan, tí ẹ jọ agree on, tẹ jọ ní the same agreement, tí ẹ jọ ní the same doctrine, tí ẹ ní èròǹgbà míì tó jẹ́ pé èròǹgbà tí Kristi níyẹn pé kí a lè jẹ́ ọ̀kan, that all may be one, gẹ́gẹ́ bí òun pẹ̀lú bàbá òun ṣe jẹ́ ọ̀kan, tí ò sí ìyàtọ̀. Ní pé mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá pé kò sí ìyàtọ̀, pé àdìtú ni mẹ́ta lọ́kan, ń tá a dì tá a lè tú ni. Kò sẹ́nìkan tó lè wí fún yín, ẹ̀ lè pín, kò sí yàtọ̀. Ẹ̀mí mímọ́ ń bẹ nínú Jésù, Jésù ń bẹ nínú Ọlọ́run. Mẹ́ta lọ́kan tí ò ṣe é yà nípa, ẹ̀ lè yà, ẹ̀ lè tú wọn, you cannot separate them. Bàbá, ọmọ, òun ẹ̀mí mímọ́, àdìtú ni.
Ẹni bá fẹ́ rí Ọlọ́run, tó bá ti rí Jésù, ó ti rí. Ẹni bá ti ní ẹ̀mí mímọ́, Jésù náà ló níyẹn. Ẹ̀mí Ọlọ́run ní ẹ̀mí mímọ́, Jésù ní ọ̀rọ̀ rẹ̀, ń lọ́mọ bíbí rẹ̀, àdìtú mẹ́ta lọ́kan. You cannot decode it, you cannot separate it. Bí èròǹgbà Jésù ti wá rí yẹn náà ló wá sọ wípé kí àwa náà lè wà bẹ́ẹ̀. Àìsí ìṣọ̀kan ló fi yà jẹni níyà. Àwọn Yorùbá wọ́n ní àdánìkanrìn ní jọmọ ejò níyà. Àdárìn wọn náà ní ṣe jẹ́ kán forí wọn tán fi ń bá ikú pàdé. Wọ́n ní bí wọ́n bá jọ rìn papọ̀ ní tí sèbé ń lọ níwájú, tí ọká ń bọ̀ lẹ́yìn rẹ̀, tí gbogbo wọn tò léra wọn, ta ń jẹ́ dúró dè wọ́n lójú ọ̀nà? Ta ní jẹ́ sọ wípé ti Kìrìsìtẹ́nì báwo lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìbá ṣe pé Kìrìsìtẹ́nì wà nínú ìṣọ̀kan, ìbá ṣe wípé wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ọ̀kan, ìbá ṣe wípé wọ́n gbé denominational differences wọn ìṣẹ́gbẹ́ kan, ìbá ṣe wípé àwọn tí ẹ̀jọ́ fi ọkàn kan, wọ́n jọ wà nínú ìṣọ̀kan láti fi gbàdúrà. Ẹ̀rí wípé tí Jésù sọ ní àyín nínú ìwé ìrere Mátíù orí 18 ẹsẹ̀ 19, òun ni àwọn ọmọ ẹ̀yìn mú wá sínú ìṣe. Wọ́n wá mú wá sínú ìṣe nínú ìwé ìṣe àpòstélì orí 2. Nígbà náà ni ìsọjí tó farahàn. Nígbà tí ìsọjí wá farahàn tán, ìsọjí wá fi ẹsẹ̀ wọn múlẹ̀ nínú ìṣọ̀kan. Mo sọ fún yín pé kò sẹ́ni tí kì í rẹ̀. Nígbà wọn dá àárín kan tó di wípé ìrẹ̀wẹ̀sì fẹ́ wọlé, tó di wípé wọ́n fẹ́ máa tasẹ̀ àgẹ̀rẹ̀, tó di wípé àwọn nǹkan kan míì tí ò fẹ́ yé wọn ni Paul fi kojú Pétérù pé rárá, ẹ̀yin gan ládarí, ẹ̀yin gangan ni Jésù Olúwa bá sọ yìí, ẹ bá Jésù rìn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tó dàbí ẹni pé Pétérù fẹ́ máa padà sí inú àwọn òfin àtọwọ́dọ́wọ́ ni, tó fẹ́ dàbí ẹni wípé ó sì ń bọ̀wọ̀ fún ní tí à ń pè ní ẹ̀sìn. Ẹ̀sìn ni àwọn Júù gbé kalẹ̀. Ẹlẹ́ṣẹ̀ rí ti àwọn sect ti Farisí àti Sadusi. Gẹ́gẹ́ bí Pétérù ṣe jẹ́ kan nínú àwọn Júù, ohun tó dàbí ẹni wípé níbi tí Paul ti jáde wá nínú ẹ̀yà Farisí ni tóun ti jáde wá, pé ó dàbí ẹni pé rárá, ní tí Jésù introduce yìí yàtọ̀, kí a lè jẹ́ ọ̀kan, ló fi kojú rẹ̀ nínú ìwé Galatia tí a kà lọ́sẹ̀ tó kọjá orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11 rẹ̀ síwájú. Bẹ́ẹ̀ náà ni Pétérù fúnra ara rẹ̀ ló wá ṣe àfọ̀mọ́ tó dàbí àríyànjiyàn, tó dàbí ẹni wípé ó fẹ́ máa fa ìyàtọ̀, tó fẹ́ máa di wípé àwa ń sọ wípé àwọn kan Júù ni, àwọn kan Hélénì ni, ta fẹ́ máa sọ wípé àwọn kan kìí ṣara wa, ẹ̀kọ́ ìjọ tiwa yàtọ̀. Nǹkan ó fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú Bíbélì. Nígbà tí a pe Pétérù sí àkíyèsí, nígbà tó tún di pé ọ̀rọ̀ fẹ́ lọ́jú pọ̀, Pétérù ẹni tí Jésù bá sọ ọ̀rọ̀ yẹn pé ìwọ ni Pétérù, my assembly shall be, it shall be one fold, one shepherd. A kà á lọ́sẹ̀ tí ó kọjá pé agbo yóò jẹ́ agbo kan, olùṣọ́ àgùntàn kan. Yóò jẹ́ wípé ta ni olùṣọ́ àgùntàn? Jésù Olúwa ni. Ó ní olùṣọ́ àgùntàn rere tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Pétérù wá ṣe àfọ̀mọ́ ní tó dàbí ẹni wípé ó fẹ́ jẹ́rú, tó fẹ́ kó, tó fẹ́ dárúgúdù sílẹ̀. Àwa pè Pétérù láti wá tàn mọ́lẹ̀ sí ní Antioch. Bí ẹ bá rántí, Pétérù ló wá ṣe àfọ̀mọ́ àárín nínú ìwé ìṣe àpòstélì orí 15, Act of Apostles chapter 15 from verse 1 to 12. Ìgbìmọ̀ ìjọ wọ́n ránṣẹ́ pé Pétérù, àwọn èèyàn pe Pétérù, wọ́n pe àwọn àgbààgbà pé ńgbà bá dáa nìkan kí ni yóò fẹ́ yé wa ni Pétérù náà tún wá jẹ́ kí ó yé wa dáadáa. Mọ̀ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní o. Ó ní àwọn ọkùnrin kan ti Jùdíà sọ̀kalẹ̀ wá, wọ́n sì kọ́ àwọn arákùnrin pé bí kò ṣe pé a bá kọ́ yín ní ìlà bí ìṣe Mósè, ẹ̀yin kò lè là. Ní ẹsẹ̀ kejì, nígbà tí ìyapa àti ìyàn jíjà tí ń bẹ láàrin Pọ́ọ̀lù àti Bánábà kò sì mọ níwọ̀n, àwọn arákùnrin yan Pọ́ọ̀lù àti Bánábà àti àwọn mìíràn nínú wọn kí wọ́n gòkè lọ sí Jerúsálẹ́mù sọ́dọ̀ àwọn àpọ́sítélì àti àwọn àgbààgbà nítorí ọ̀ràn yìí. Nítorí náà, nígbà tí ìjọ sì sìn wọ́n dé ọ̀nà, wọ́n la Féníkè àti Samaria kọjá, wọ́n ròyìn ìyípadà àwọn kèfèrí, wọ́n sì fi ayọ̀ ńlá fún gbogbo àwọn arákùnrin. Ní ẹsẹ̀ kẹrin, nígbà tí wọ́n sì dé Jerúsálẹ́mù, ìjọ àti àwọn àpọ́sítélì àti àwọn àgbààgbà tẹ́wọ́ gbà wọ́n, wọ́n sì ròyìn ohun gbogbo tí Ọlọ́run ti fi wọ́n ṣe. Ní ẹsẹ̀ karùn-ún, ṣùgbọ́n àwọn kan ti ẹ̀yà àwọn Farisí tí wọ́n gbàgbọ́ dìde, wọ́n ń wí pé a ní láti kọ wọ́n ní ìlà àti láti pàṣẹ fún wọn kí wọ́n kí ó máa pa òfin Mósè mọ́. Wọ́n ẹ̀sìn àwọn Farisí wọ́n ti gba Jésù lólúwa àtolùgbàlà láti wàásù rẹ̀ fún wọn, ṣùgbọ́n ẹ̀sìn yẹn ò tí ì kú ò. Ìyẹn tí ìsọjí ń ṣe ni wípé ìsọjí máa ń gbé ní kúò ní ipò ẹ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ní ilẹ̀ adúláwọ̀, ní ilẹ̀ Áfíríkà. Ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ ń ṣe, ẹ̀sìn òsì gbanilà. Ìsọjí yóò wá jẹ́ kí òye ó yé ni pé rárá o, Jésù ẹ̀sìn kọ́ bí kò ṣe ìgbàlà.
Ìgbàlà la fi délé. Ǹjẹ́ a ti gbà ọ́ làbí? Wọ́n ti wá gbé òfin, wọ́n wá ti wá gbé àwọn differences yẹn, wọ́n wá gbé àṣà wọ̀, wọ́n gbé àṣà àwọn Júù, wọ́n fẹ́ sọ di àjàgà fún àwọn tí wọ́n gbà pé Hélénì ni wọ́n, àwọn tí wọ́n rò pé bíi kèfèrí, àwọn tí kìí ṣe ọmọ Júù ṣùgbọ́n tó ti gba Jésù lólúwa àtolùgbàlà. Ṣe ló dàbí ẹni wípé kí kó jẹ́ wípé kó jẹ́ wípé Jésù Kristi, kó jẹ́ wípé ẹ̀yà Yorùbá ló ti wá, kó jẹ́ ọmọ Yorùbá ni. Nígbà tí Christianity wá kúrò nílẹ̀ Yorùbá, ká wá wàásù rẹ̀ fáwọn Haúsá, kí Haúsá wá gba Jésù Olúwa gbọ́, Jésù tó wá láti ilẹ̀ Yorùbá, ká wá gbé àṣà Yorùbá, ká sọ wípé dandan ni fún Haúsá láti máa gbé pé àṣà ilẹ̀ Yorùbá yẹn ganan gbọ́dọ̀ mọ̀. Irú aṣọ tí Yorùbá ń wọ̀ gan ni wọ́n gbọ́dọ̀ máa wọ̀, irú oúnjẹ tí Yorùbá ń jẹ ni wọ́n gbọ́dọ̀ máa jẹ. In tó jẹ́ wípé àṣà ti Júù, wọ́n wá fẹ́ lágídí láti gbé bọ̀ wọ́n lọ́rùn. Pétérù wá ṣe àfọ̀mọ́ àárín o. Hallelujah o. Ní ẹsẹ̀ 6, ó ní àti àwọn àpọ́sítélì àti àwọn àgbààgbà péjọ láti gbìmọ̀ ọ̀ràn yìí. Nígbà tí ìyàn sì di púpọ̀, Pétérù dìde, ó sì wí fún wọn pé, ará, ẹ̀yin mọ̀ pé láti ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti yàn nínú yín kí àwọn kèfèrí kí ó lè gbọ́ ọ̀rọ̀ ìrere ní ẹnu mi, kí wọ́n sì gbàgbọ́. Àti Ọlọ́run tí ṣe olùmọ̀ ọkàn, ó jẹ́ wọn ní ẹ̀rí, ó ń fún wọn ní ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí àwa. Kò sí ìyàtọ̀ ní verse 9, ẹ bá gbọ́, kò sí ìyàtọ̀ sí àárín àwa àti àwọn, ó ń fi ìgbàgbọ́ wẹ̀ wọ́n ní ọkàn mọ́. Ǹjẹ́ nítorí náà, èéṣe tí ẹ̀yin ó fi dán Ọlọ́run wò láti fi àjàgà bo àwọn ọmọ ẹ̀yìn ní ọrùn, èyí tí àwọn bàbá bàbá wa àti àwa kò lè rù? Ṣùgbọ́n àwa gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Olúwa Jésù àwa ó là gẹ́gẹ́ bí àwọn. Ẹ wo àyànfẹ́, torí àkókò. In tí ìsọjí ń ṣe ni wípé ìsọjí máa ń pè fún ìṣọ̀kan. Nígbà tó di wípé denominational differences fẹ́ wọlé dé, Pétérù là wọ́n lọ́yẹ̀. Jésù kan náà ló gbà wọ́n. Bá a ṣe jẹ́ Júù yìí, tẹ rò pé àwọn náà jẹ́ kèfèrí, ń máa ń fàyè wọn fún Jésù, Jésù náà gbà wọ́n. Ẹ̀mí mọ́ táwa náà ń lò, Jésù náà fún wọn. Kò sí yàtọ̀ láàrin wa. Àyànfẹ́, òní kò sí ìyàtọ̀ láàrin Júù àti Hélénì. Ẹ̀já wo ìwé Galatia orí 3 ẹsẹ̀ 18, the book of Galatians chapter 3 verse 28. Kò sí ìyàtọ̀ láàrin Hélénì àti Júù, verse 28, Galatians chapter 3 verse 28. Ó ní kò lè sí Júù tàbí Hélénì, ẹrú tàbí òmìnira, ọkùnrin tàbí obìnrin, nítorí pé ọ̀kan ni gbogbo yín jẹ́ nínú Kristi Jésù. Ọ̀kan ni. Bóyá ìjọ aláṣọ funfun ló ń lọ, bóyá ìjọ aláṣọ ara ni, bóyá ìjọ Àgùdà ni wọ́n yàn láàyò tó ń lọ, bóyá ìjọ Pentecost, àwọn ìjọ oníhìnrere, àwọn Pentecostal churches, àwọn gospel churches lẹ́yìn yàn láàyò tẹ́ ń lọ, kò sí yàtọ̀ nínú Kristi tẹ́ ẹ lọ ń bá. Ẹ gbọ́dọ̀ rí Kristi gẹ́gẹ́ bí olórí. Ẹ gbọ́dọ̀ rí Kristi pé òun ni orí ìjọ, àwa sì ní ara rẹ̀. Ẹ gbọ́dọ̀ rí ìjọ yín bí ẹni wípé olórí ìjọ yín yẹn pé òun lolùṣọ́ àgùntàn, òun lolórí ìjọ. Ẹ gbọ́dọ̀ rí ìjọ yín yẹn pé òun gangan ni ara Kristi, pé òun gangan ni ìjọ. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ máa rí ìjọ yín bí ìkan lára ara Kristi tá à ń sọ. Ìjọ yín tẹ̀ ń lọ yẹn, orúkọ èyí tó lè wù kẹ́ ẹ pé ìkan nínú ara Kristi ni, ara Kristi ni, òun gangan kọ́ ni ìjọ yẹn. Gbogbo ènìyàn tó gba Jésù lólúwa àtolùgbàlà tí wọ́n ń pa òfin àti àṣẹ rẹ̀ mọ́, àwọn ni ara Kristi. Mo gbàdúrà lórúkọ Jésù pé Ọlọ́run yóò máa fi ọ̀rọ̀ rẹ̀ yé wa. Ìsọjí nítorí náà, ìsọjí ń pè fún ìṣọ̀kan ara, ó ń pè fún ìṣọ̀kan ara ni. Mo ti wí fún wa pé kò sí ìyàtọ̀ láàrin Júù àti Hélénì. Bẹ́ẹ̀ sì ni wá wo ìwé Fílípì orí 2 àti ẹsẹ̀ 2, ká mú ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánudúró. Ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 2. Mò ń bẹ̀ wá nínú Olúwa àyànfẹ́, òun ni wípé ìsọjí ń pè fún ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan ni o. Philippians chapter 2 verse 2. Ẹ mú ayọ̀ mi kún kí ẹ̀yin kí ó lè jẹ́ onínú kan náà, kí ìmọ̀ yín kí ó ṣọ̀kan, kí ẹ sì ní ọkàn kan. Ìsọjí ń pè fún ìṣọ̀kan wa, kí á ní ọkàn kan. Ìbéèrè wọn ni wípé ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́ ìbí? Ǹjẹ́ ẹ ṣetán fún irú ìsọjí bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ìsọjí ni àwọn ènìyàn gbé kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìsọjí ni àwọn èèyàn gbé kalẹ̀ tí wọ́n ń ṣe, ṣùgbọ́n tó jẹ́ wípé wàhálà họ́wùhọ́wù ní máa ń padà kọ́, ní máa ń dálẹ̀ nígbà tó bá parí ìsọjí ọ̀hún tán. Ìsọjí yín tẹ́ gbé kalẹ̀ táwọn ọmọ ìjọ mi ò lè wá síbẹ̀. Ìsọjí tí aláṣọ ara gbé kalẹ̀ tí aláṣọ funfun ò lè wá síbẹ̀ wá jọ́sìn.
Ìsọjí tẹ́ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí aláṣọ funfun táláṣọ ara ò lè wá síbẹ̀ tẹ́ ẹ máa wò ó. Ẹ sì lẹ́ẹ̀ ti gbàgbádà ìsọjí tó jẹ́ wípé tẹ́ bá jọ dórí òkè, tẹ́ bá ń gbàdúrà, tẹ́ bá ti lè ríra yín báyìí lẹ́rìí wípé àrárá àní lè bá ṣe papọ̀ mọ́ o, eléyìí kì í ṣara wa, ara Kristi kan náà ni o. Ìsọjí ń pè fún ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan. Ẹ jẹ́ n ka ẹsẹ̀ Bíbélì kan sí kó tó di pé wọ́n yọ̀ǹda ìwé Jòhánù ọ̀hún. Ẹ jẹ́ n kà á lẹ́ẹ̀kan sí fún wa. Ìwé Jòhánù orí 17, John chapter 17 verse 21. Kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí ìwọ Bàbá ti jẹ́ nínú mi àti èmi nínú rẹ, kí àwọn pẹ̀lú kí ó lè jẹ́ ọ̀kan nínú wa, kí ayé kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi, that they all may be one. Ìyí tí ìsọjí ń pè fún nìyẹn o. Ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí bẹ́ẹ̀? Nígbà tí ìsọjí ọ̀hún ṣẹlẹ̀ láyé àwọn ọmọ ẹ̀yìn, ní tó mú jáde nìyẹn o. Àbájáde ìsọjí ní ọjọ́ Pentecost, ní tó mú jáde nìyẹn o. Òun ni àwọn ọmọ lẹ́yìn Kristi, òun ni àwọn àpòstélì, òun ni wọ́n dúró nínú rẹ̀ o, òun náà dúró nínú rẹ̀ o, òun ni wọ́n dúró nínú rẹ̀ o. Ǹjẹ́ bó wá ni àwa ṣe wá dúró báyìí? Ǹjẹ́ ṣé kìí ṣe pé a ti ń fi ìpìlẹ̀ míì, ṣé kìí ṣe pé a ti ń fi ìpìlẹ̀ míì lélẹ̀? Paul wípé kò sí ìpìlẹ̀ míì mọ́ tá a fi lélẹ̀ o, ìpìlẹ̀ kan ṣoṣo tí Kristi ti fi kalẹ̀ o, bẹ́ẹ̀ náà ni òun náà la gbọ́dọ̀ máa mọ lé o. Kóńkálùkù wá ṣọ́ra irú tí ó máa lé o. Kí lẹ̀yin mọ lórí ìpìlẹ̀ Kristi? Ṣé ìṣọ̀kan lẹ̀yin mọ ni àbí ìyapa? Kí lẹ̀yin mọ lórí foundation? Ṣé ìṣọ̀kan lẹ̀yin mọ lé ni tàbí ìyapa? Ìjọ tẹ́ ẹ gbé kalẹ̀, ṣé torí Kristi lẹ ṣe gbé kalẹ̀ pé kí gbogbo ara kí ó lè kí gbogbo wa lè jẹ́ ara Kristi, ká lè jẹ́ ọ̀kan náà lẹ ṣe gbé kalẹ̀ ni, tàbí fún èròǹgbà ara yín nìkan? Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́, àlàáfíà Kristi Jésù kó máa bá ọ gbé. Bí o bá ṣe tán fún ìsọjí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, bí ìwọ náà bá ṣe tán fún ìsọjí tó ń pè fún ìṣọ̀kan ara Kristi, bí ìwọ náà bá ṣe tán fún ìsọjí lélẹ́yìí tí ó jẹ́ èròǹgbà Kristi pé kí gbogbo wa kí a lè jẹ́ ọ̀kan, kí gbogbo wa kí a lè wà lọ́kan, fi ọwọ́ rẹ sí òkà àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ o wípé ìsọjí ń pè fún ìṣọ̀kan ara Kristi ni. Torí náà mo gbàdúrà, mo bẹ̀ ọ́, tá bá rí gbogbo ibi tí mi ò ti pè fún ìṣọ̀kan ara Kristi, tí mo ti tako èròǹgbà yìí, dáríjì mi. Mo wá bẹ̀bẹ̀ fún ìsọjí ní tòótọ́, ìsọjí tí ń pè fún ìṣọ̀kan ara Kristi, tí ìṣọ̀kan yóò fi bá ara Kristi. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run sọ ọkàn mi jí. Máa gbàdúrà bẹ́ẹ̀, sọ pé Ọlọ́run dá iná ìsọjí yìí sínú mi, dá sínú ọkàn kọ̀ọ̀kan, dá sí agboolé ìgbàgbọ́, dá sínú ìjọ kọ̀ọ̀kan, kí gbogbo wa kí a lè ríra wa lọ́kan, kí gbogbo wa kí a lè ríra wa pé ara Kristi ni wá àti pé Kristi náà ní orí ìjọ, ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Àyànfẹ́, bó bá gbàdúrà yẹn, mo kí ẹ kú oríire, torí wípé àdúrà tó yẹ kí a máa gbà lákòókò yìí nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún ìsọjí tí ó pè fún ìṣọ̀kan ara Kristi, pé kí Ọlọ́run kí ó dá irú iná ìsọjí bẹ́ẹ̀ kalẹ̀. Are you ready for such revival? Òun náà ní àkòrí tí à ń ṣiṣẹ́ lé lórí. Ǹjẹ́ ẹ ṣetán fún irú ìsọjí bẹ́ẹ̀ bí? Ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́? Apá kejìlá rẹ̀ náà ló gorí afẹ́fẹ́ lónìí. Bí ìwọ bá sì ti ń gbọ́rọ̀ Jésù ni, o ti ń gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àbó ò tiẹ̀ tí ì gbọ́ rí, bóyá o sì ń gbọ́ fúngbà àkọ́kọ́, ṣùgbọ́n ò tí ì fàyè rẹ̀ fún Jésù. Jésù máa ń pè ọ́, ẹ má fi ìgbàlà rẹ dọ́là, torí ọ̀la lè pẹ́ jù fún ọ. Fi ọwọ́ rẹ sókè àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti gbọ́rọ̀ rẹ lónìí o, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kí o sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Kọ orúkọ mi sínú ìwé ìyè, kí o sì ràn mí lọ́wọ́ láti dé ìjọba ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Mo gbàdúrà fún ọ wípé ìgbàlà nítòótọ́ kó wọlé tọ̀ wá. Ọlọ́run kó gbọ́ ọkàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀, kó kọ orúkọ rẹ sínú ìwé ìyè, kó ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà wọn bá padà dé, mo máa fún yín ní ìdánwò ìmọ̀ Bíbélì. Ẹ má yí kúrò ńbẹ̀, mo ń padà bọ̀. Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹkú Ọjọ́ Ìsinmi. Ìdánwò ìmọ̀ Bíbélì náà ló ń gorí afẹ́fẹ́. Lọ́sẹ̀ tó kọjá ni mo béèrè ìbéèrè ẹ̀ pé ta ni ó sọ ọ̀rọ̀ yìí àti ibi tí a ti lè rí nínú ìwé mímọ́. Títí èmi ó fi dé, máa tọ́jú ìwé kíkà àti ìgbaniníyànjú àti ìkọ́ni. Ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí, òun náà ni Paul Apostoli. Lẹ́tà tí ó fi ránṣẹ́ sí Timothy ni nínú ìwé Timothy kìíní orí 4 ẹsẹ̀ 13 náà ni ìdáhùn náà wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tẹ àtẹ̀jíṣẹ́, àmọ́ gẹ́gẹ́ mo ti sọ lọ́sẹ̀ tó kọjá pé ẹni àkọ́kọ́ tó bá gbà náà láàfún lẹ́bùn. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹnìkan náà ni ó gba ìbéèrè ọ̀hún. Àwọn sì ni Pastor Mike Olúwaṣáolú láti Òmù Àrán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dáhùn rẹ̀, Wọ́n gbà á láàbọ̀ ni, wọn ò gbà á tán. Dorcas Olúbánkẹ́ láti ìpínlẹ̀ Niger lọ́hùn-ún, Stephen Arówójọbẹ̀ láti ìpínlẹ̀ Kwara, Aṣáolú Joshua láti Odò Ọwá ní ìpínlẹ̀ Kwara, Mrs Esther Bello láti Ìlọrin ní Kwara. Àbọ̀ àbọ̀ ni wọ́n gbà á, bọ̀ ẹni tó gbà á lójúlówó àwọn náà ni Pásítọ̀ Olú Aṣáolú ni wọ́n gbà, tó sì jẹ́ wípé wọ́n gbà àwọn nìkan ni wọ́n gbà, torí ìbéèrè ọ̀hún sọ wípé ta ni ó sọ àti ibi tá a ti lè rí. Ìbéèrè tí ọ̀sẹ̀ yìí, ta ni ó sọ ọ̀rọ̀ yìí àti ibi tí a ti lè rí nínú ìwé mímọ́? Bí ènìyàn bá kú, ǹjẹ́ yóò tún yè bí? Ta lẹni tó sọ àti ibi tí a ti lè rí nínú Bíbélì? Ẹ forúkọ yín, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ibi tẹ́ ti ń tàtẹ̀jíṣẹ́ àti nẹ́tíwọ̀kì ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ fi ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi pẹ̀lú ìbéèrè, pẹ̀lú ìdáhùn sí ìbéèrè ọ̀hún. Ẹni àkọ́kọ́ tí ó bá gbà á kéde rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tí wọ́n sì gba ẹ̀bùn wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ mú ètò tòní wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń pè wá lẹ́yìn ètò, tí ẹ sì máa ń fi ìbùkún fún orúkọ Ọlọ́run pẹ̀lú ohun tí Ọlọ́run fi ètò yìí ṣe nínú ayé yín. Gbogbo yín pátápátá náà ni a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Láti ń gbàdúrà fún yín pé oore ọ̀fẹ́ Kristi kò ní dínkù nínú ayé yín o, ẹ ó máa tẹ̀síwájú. Bí ẹ bá lóhunkóhun láti béèrè lọ́wọ́ mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ni kí ẹ pè, bóyá fún àlàyé ohunkóhun ni, tàbí ìgbaniníyànjú ni, tàbí ẹ fẹ́ pè àsákìyèsí ohunkóhun tí ẹ bá fẹ́ bá wa sọ. A sì ti ń fi àkókò yìí náà àfihàn alẹ́ tí pé ẹ dákun lórí ẹ̀rọ YouTube, àwọn tí tẹ bá miss mẹ́ tẹ́ ẹ̀ ráyè wò gbogbo rẹ̀, kọjá lọ sórí YouTube. Ẹ kú ọjọ́ ìsinmi lórí ìkànnì Kaftan TV Yorùbá. Tẹ́ bá lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí YouTube, ẹ lọ máa bá wa wo àwọn ètò wọ̀nyí. A gbàdúrà fún wa wípé Ọlọ́run yóò máa tẹ ẹnì kọ̀ọ̀kan wá síwájú títí di ọjọ́ mẹ́jọ tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé bí Jésù Olúwa kò bá tí ì dé. Orúkọ mi ò yí padà, Ben Olúwa Akínyẹyẹ lórúkọ tèmi ń jẹ́. Títí dìgbà náà, mo kó yín sí abẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó sì máa bá yín jáde. Títí dìgbà náà, ẹ wà lálàáfíà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.